Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ́ ìpínwà nínú àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 4 oṣù kẹrin ọdún 2023. A fẹ́ kó di mímọ̀ wípé a mọ̀ọ́mọ̀ dá àwọn fídíò wọ̀nyí dúró ni, ṣùgbọ́n gbogbo àwọn tó ní ọ̀rọ̀ ni wọ́n ti gba ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, Gómìnà Abíọ́dún ti Ogun State kó ṣe ìgbésẹ̀ kí ó má bàa pàdánù àga ìjókòó rẹ̀. Báyìí ni Olúwa wí, ẹ sọ fún gómìnà ìpínlẹ̀ Ògùn wípé kí eléyìí kó má yọ̀ láyọ̀ jù, nítorí pé bí èní ṣe rí ọ̀la kì í rí bẹ́ẹ̀ o. Wò ó, èmi Olúwa sọ fún un wípé kó wá ààyè fún èmi Olúwa, bẹ́ẹ̀ sì ni kó fún àwọn ikọ̀ Ọlọ́run ní ààyè láti darí èyí tí í ṣe ìjọba rẹ̀. Bí eléyìí bá kọ̀ láti ṣe ìgbésẹ̀ láàrin oṣù kẹrin sí oṣù keje ọdún 2023, nígbà náà ni yóò pàdánù àga rẹ̀ ní oṣù kẹsàn-án ọdún 2023 ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Àpọ́stólì Paul Òkìkí Jésù lórí YouTube.